Ah, Olúwa ó ṣe, jẹ́ ń sùn díẹ̀ káwọn ọmọ mo ní ó wá bá ń gbé nǹkan yìí tó dé. Tọ́, Olúwa ó ṣe o.
Ìyá ti dé o.
Tánu?
Èmi Gbénga náà ni.
Ah, Gbénga, látàárọ̀ ọ̀sẹ̀ ń dé.
Nǹkan ló dá wa dúró lójú ọ̀nà ìyá, ẹ má bínú.
Ah, oh, mo ti dúró dè ọ́ ti pẹ́. Dákun ọkọ mi, ó padà wá o. Mo fẹ́ rẹjú díẹ̀ ń bá jí. Ìní kéèyàn bá ń pè ọ́ wá ọkọ mi dákun.
Tọ́, mo ti gbọ́ ńgbà náà, bá máa padà wá bá dìrọ̀lẹ́.
Ó dàbọ̀.
Ìyá àgbà sì ń sùn látàárọ̀. Ìyá, ìyá àgbà, ìyá àgbà.
Ta ni ìyá wèrè wo? Ta ni ìyá wèrè? Ta ni jí mi látẹ̀kan? Tálẹ̀ tánú?
Gbénga náà nù.
Gbénga, ṣé ìwọ lọ ń jí mi? O, irú ayé wo leléyìí báyìí Gbénga? Mi ì tí ì jí. Kódà mo sọ fún yín pé n bá ti ń sùn kẹ́ni kankan má jí mi mọ́. Ìran lórun mi, mi ń sunrun kórun, ń ríran nu. Tẹ bá rírú gbádùn àgbàlá ìgbádùn tó ń gbé mi sí báyìí tí kò ń jó dùdùkẹ́, dùdùkẹ́. Òun lẹ wá mólúwa rẹ̀ jáde kúrò nínú irú bí báwọn báyìí. Ẹ padà wá, ń tu orun, ń tu orun sùn ni. Mo gbọdọ̀ jó dùdùkẹ́ ń parí ni. Ń jó parí, ẹ padà wá.